Tálẹ̀ mọ̀ pé kò lágbára láti jogún gbogbo ntẹ́ni tó kú fi sílẹ̀? Ẹ bá wa dá sí. Wọn láì sí ń bẹ̀ láì bá wọn dá sí. Téèyàn bá kú, ó fa àwọn tí máa jogún lẹ̀, ṣùgbọ́n ru wọn lágbára láti jogún gbogbo tó fi lẹ̀. Ẹ dákọ wọn. Àwọn ọmọbìnrin sá kápẹ́ èèyàn kú nísìn, èèyàn fọ ọmọbìnrin 100 lẹ̀, ìdá méjì nu mẹ́ta péré ni wọ́n gbà nu gbogbo níta fi sáyé. Tá a bá mú ìdá méjì kúrò nu mẹ́ta, ó kù kínni? Ìdá kan nínú mẹ́ta. Talẹ́ lomi tó jẹ́ pé tá a bá tún fi sílẹ̀ kò lè jogún gbogbo níta fi sáyé? Ìyá wa, ìyá tó bí wa, òun nìkan la fi sáyé. Ìdá kan nínú mẹ́ta péré òun nìyá gbà. Kí ló kù? Ìdá méjì nínú mẹ́ta. Ta la tún fi sáyé tó ṣe pé kò lágbára láti gba gbogbo níta fi sáyé? Àbúrò wa lóbìnrin, ẹ̀gbọ́n wa lóbìnrin, wọn bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn àbúrò àwọn ẹ̀gbọ́n wa lóbìnrin yìí só àwọn la fi sílẹ̀ sáyé, wọn ò ní jẹ gbogbo níta fi sáyé. Ìdá méjì nínú mẹ́ta náà làwọn náà gbà, gbogbo bá má ṣe pọ̀ tó. Ẹtún bá ń wẹ́ lómi tó ẹ pé tá a bá kú kò ní jogún gbogbo níta fi sáyé. Ìyàwó wa kojú yọ olórùka, kò sórùka ní Islam tó fi lè kówó lọ mọ́kálukú lọ́wọ́, ó tó bẹ́ẹ̀. Ìyàwó tẹ́ fi sáyé, gbogbo bó tilẹ̀ wù kẹ́ lọ́ọ̀bù ẹ̀ tó, ẹ̀ bí ma onìkan só lẹ̀ fi sáyé. Kí lolúwa ní ká fún ìdá kan nínú mẹ́rin, torí pé ẹ̀ fọmọ sáyé nù. Bẹ́ẹ̀ bá fọmọ sáyé, ìdá kan nínú kí ni wọ́n gbà nínú mẹ́jọ kọ́ ọmọ wọn rẹ táwọn sapaka lọ́n tapá kaka sáwọn màmá ọkọ rẹ. Ìdá kan nínú mẹ́rin torí pé wọn nìkan wọ́n fi sáyé. Tó bá jẹ́ pé ọ̀kan nínú irú àwọn ẹni tó pé tó bá fi wọ́n sáyé, wọn ò ní jogún gbogbo tá a fi sáyé wọn la bá fi sáyé. Olówó ẹrú lánàá tó bọ́kùn lọ́rùn rẹ̀ tí ò fi jẹ́rú máa òun náà lẹ́tọ̀ọ́ láti wá jogún tó bá ṣẹ́kù. Tẹ̀ríkẹ́ Islam kọjá ń bẹ́ẹ̀ nìkan, àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí ìbíjọ dà yín pọ̀, wọ́n gba ntí wọ́n bá gbà, ká pé nǹkan kan bá ṣẹ́kù lásìsẹ́ wá pé olówó rẹ̀ o. Kí ló fà tó lówó fi jogún? Torí pé náà ṣe dẹ̀ra fún ọ. Ọba wà nípò ẹni tí ò ní lè dá nǹkan kan ní láéláé. Torí wọ́n ní ẹrú àti ntẹ́rú ni nǹkan níní méjèèjì jẹ́ fún olówó ẹrú. Àmẹ́rù yun òun á sọ ọ́ dọ́mọ, ìwọ náà lè ní, wọ́n tún lè gbà lọ́wọ́ rẹ. Ẹni tó ṣoore yìí fún ọ, sọ yẹ ká san fún àbí ó yẹ ká san fún? Ó yẹ ká san fún. Ìdínú torí ìdẹ̀ra òmìnira tó fún ọ láti fóònù náà láǹfààní kó lè jogún rẹ. Tó bá kó kú òfẹ́ nìkankan sílẹ̀ sáyé, oníkó gbogbo owó rẹ lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tó bá ṣẹ́kù lẹ́rú, òun ló ní, òun ló lówó rẹ̀. Tó bá fìyàn sáyé, táwọn ẹni tó fi sáyé tó bá jẹ́ ẹni tó ṣe pé wọn kì í jẹ gbogbo dúkìá, ntọ́ bá kù ńkọ́, á wàá pé ọ̀gá rẹ̀ tó bọ́kùn ẹrú lọ́rùn rẹ̀. Ẹ fún mi lápèjúwe ẹni tó wá pé tí ń bá ń bẹ oníkókó gbogbo owó lọ. Ọmọkùnrin tó bá ti dàgbà bí tó ti hurun gbọ̀n náà, ọmọkùnrin rondo bíntín onílà bíi bàbá rẹ̀ kú lánàá, kò sì bí màmí, àmọ́ fi owó lẹ̀ bíi tírílíọ̀n. Ta ló ní tírílíọ̀n? Tàbá ti fún ya rẹ̀ ń tiẹ̀ ńlá fún ya ìdá kan nù mẹ́jọ, torí pé ìyàwó nìyá òun. Ta ló kú fóun nísìn? Ọkọ rẹ̀. Tọkọ bá kú, ó fi ìyàwó lẹ̀ pẹ̀lú ọmọ, kí lá fún yàwó? Ìdá kan nù mẹ́jọ, kí ló kù? Tá a bá mú ìdá kan nù mẹ́jọ, kí ló kù? Méje lórí mẹ́jọ. Ta ni ó kó? Ẹni sọ pé ọmọ tí ó ti dára ẹ má kí ẹ dákun, ẹ má pa lọ. Ọmọ ló lówó ẹ.
Ẹ tún fún mi lápèjúwe ẹlòmíì, ó nìkan só la fi sílẹ̀ sáyé, yóò jẹ gbogbo owó. Bàbá, torí ẹ má fojú di bàbá rẹ o, má fojú di bàbá rẹ aláìlẹ́kọ̀ọ́ ọmọ o. Bàbá ẹ ló fi sáyé o, lẹ́lòmíì láyé ju bàbá rẹ lọ. Bàbá ó kó gbogbo owó, bàbá ló ní gbogbo owó. Bàbá wa ń sunkún, ó ní sẹ́mi ló yẹ kí n jogún rẹ ní àbó ń ló yẹ kí n jogún mi? Wọ́n lọ́ mọ bó ṣe tó bí Allah ṣe kọ́nu. Ṣé ọmọ èkú ṣáájú bàbá? Bàbá èkú ṣáájú ọmọ? Bí Allah bá ṣe kọ́ ni. Ká máa tán rẹ níjọ wọn kó dúkìá ọmọ rẹ wá fún ọ pé tọ ẹ̀yin nìkan náà ló fi sáyé, kò lẹ́lòmíì. Bàbá wa bú sẹ́kún pé ẹ lọ pín, ẹ lọ pín kíni? Ọkọ̀ gbaná, ọkọ̀ gbà ọwọ́ rẹ ọ bàbá yìí, ọ wá sẹ̀ túlẹ̀. Ẹni tó bá fẹ́ fún kò fún. Ẹ tún fún mi lápèjúwe ẹlòmíì, onìkan la fi sáyé tí ó jogún gbogbo dúkìá wa. Ọmọ bàbá àti ìyá, àwọn kan mọ ogún pín lápá òsì mi bì. Masha Allah, la quwwata illa billah. Ẹ̀yin yòókù ẹ̀ mẹ́ta fara. Walhamdulillah, ọmọ bàbá wa àti ìyá wa, ó jẹ́ bírọ́dà wa, bàbá wa, màmá wa kan náà. Onìkan la fi sáyé, gbogbo owó wa ní òkò lọ. Ọmọ bàbá nìkan náà lọ pa wá pọ̀. Ẹ̀yin màmá tẹ́ ẹ máa da lérú, kọ́mọ ọba kan, ọmọ ọba kan, màmá ti ọ̀tọ̀, bàbá wa nìkan náà. Mo rò pé wọn náà gẹ́tì ẹ̀, àwọn bírọ́dà rẹ tó ń bájà tó gbádùn, gbogbo owó rẹ tó ṣe wàhálà wàhálà òní òkò lọ. Yóò tún jẹ́ bi kulli barakatin wa salam. Màmá yín lọ́mọ bó ṣe dá lérú kí wọ́n tó kú. Tòǹgbà tí wọ́n kú, Allah kọ́pọ̀ ọlọ́mọ ọmọ orogún ìyá rẹ̀ tẹ́ ẹ̀ fẹ́ rí mi wọn látàn, ó ní òkò gbogbo owó, kọ̀bá tírílíọ̀n, kọ̀bá bílíọ̀n, kọ̀bá mílíọ̀n, kọ̀bá táwùsàn, kọ̀bá hundred, kọ̀bá tens, ó ní òkò gbogbo ẹ̀, ẹnìkan ò lè yẹ lọ́wọ́ wò. Allahu akbar. Eléyìí pé fún pé ẹ̀yin màmá màmá, ẹ dákun, ẹ dákun torí ti Allah, ẹ dákun torí ti Allah, ẹ fọwọ́ wọnú, ẹ gbà fún Allah, ẹ dákun torí ti Allah, ẹ má dalẹ̀ yín rú. Ayé yìí gan fúnra ara rẹ̀, Yorùbá náà kì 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 wọ́n ní bíntín láyé, ibi tán parí ẹ̀ sínú bíntín òǹláyé, wàláhì wọ́n rí wí bíntín ni bó là ń wà lọ. Torí ẹ tọkọ yín bá fẹ́ yàwó mi, ẹ dákun, ẹ máa fi sùúrù sí, ẹ fi sùúrù sí, ẹ dákun, ẹ má gbàgbé ẹ bọ́ ọmọ ìyàwó kẹta lẹ́yìn náà lọ́dọ̀ bàbá yín. Ó sì wá gbọ́dọ̀ jẹ́ tọkọ tí yín ò gbọ́dọ̀ fẹ́ yàwó mi, tó fi wá jẹ́ pé gbogbo ìyàwó mi tọkọ tí yín bá fẹ́, ọ̀tá lẹ́yìn máa bá ṣe báńbá ń ti ń bá ìyá tó bímọ ṣọ̀tá, àwọn ọmọ rẹ̀ ńkọ́? Ọ̀tá láàmú bá wọn náà ṣe kọ́ yẹ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ tara òfin Allah yìí kẹ́ fi kọ́gbọ́n. Àwọn ọmọ tẹ̀yìn kà kán ta yín torí ìyá rẹ̀, ìyá wọn ọ̀tá yín ni wọ́n. Ẹ wo ntòlúwa ṣe nú ogún báyìí. Ẹ tiẹ̀ tún jẹ́ ń já mi sí fún yín. Ìgbà tí ọmọ yín kú, ẹ̀yin màmá nìkan ló fi sílẹ̀ sáyé, àtọmọ orogún yín, àtẹ̀yìn àtọmọ orogún yín. Ọmọ orogún yín yẹn òun jẹ́ Ibrahim. Ẹ mọ bá ṣe pín ogún, á fún ìyá ní 1/3. Tá a bá yọ 1/3 nínú three, ó kù 2/3. Ọmọ orogún yín Ibrahim tẹ́ ẹ fẹ́ rí mi ìyá rẹ̀ látàn tó fi kú, tóun nìkan ṣẹ́kù pẹ̀lú yín, oní ó kù 2/3. Ẹ dákun, ṣé Ibrahim ló bí ma ni? Màmá tó bí ma ní, wọ́n ní wọ́n fún ní kíni? Ṣé Yorùbá lẹ́bù sẹ́ gbà? Àfa àtọ́ bá pín ogún yóò múra pé àwọn yọ sí ọ lójú oorun. Ìpínkùpín kí ló ń pín ọ yẹ tíra ò dáadáa. Ọmọ tèmi tí mo bí Burema yóò wá gba two níbi tèmi ó ti gba one. Sẹ́mi pé wàá lọ so kó so bí ọba so Bólúwa ṣe pé kí wọ́n pín náà wọ́n gbọ́dọ̀ pín. Sẹ́mi pé tá a bá mọ kí lolúwa ṣe lófin, wàhálà ìgbónára, ìbínú burúkú, tara yóò dínkù àbí òní dínkù? Yóò dínkù. Ẹni tẹ́yìn ń pè lọ́tà yín, ẹ wo ní tí ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ fòtẹ́ forí sọlẹ̀ yóò ṣe ṣẹlẹ̀ nu. Torí pé bólúwa ti ṣe tó nǹkan tiẹ̀ nínú òfin rẹ̀, ó lè yàtọ̀ sójú tẹ̀yìn fi ń wò nínú àṣà àtìṣe yín. Èwo láwàá lò sófin Allah àbáṣà àtìṣe àwọn èèyàn? Òfin Allah la lò. Tó eléyìí túmọ̀ sí pé ìyàwó méjì lọ́dọ̀ ọkọ, ẹ dákun ẹ múra yín lọ́rẹ̀ẹ́. Tó bá pé ìrẹ́pọ̀ bá wà, tí wọ́n bá pín ogún bá ti ṣe wí yìí, ẹ ní rí léèfi Ibrahim tọ́jọ́ mọ orogún yín tó wá jẹjú ẹ̀yìn ìyá tẹ́ bí ọmọ lọ, ẹ ní rí léèfi rẹ̀. Ibi tí ìfẹ́ bá wà, ọmọ orogún ẹni ọmọ ẹni náà ni. Kódà nínú ibi tí ìfẹ́ bá wà, gbogbo iye kí etí Ibrahim bá gbà, ẹ̀yin náà lẹ́tùn gbà ìtọ́pọ̀ jù ń bẹ̀. Tí a ọkọ mi ọ̀wá wá ṣàánú mi, mọ́mọ́ nídìí láti ra sọ́dún léyà ní ń bọ̀ yí báyìí, àti ẹ̀mọ́ ńgbà tí bọ̀dá rẹ tó ń wà láyé ìmọ̀ arágbó léyà fún mi. Mo rò pé yé díẹ̀díẹ̀ owó ń di minus minus minus. So eléyìí bùkátà ká fọwọ́ wọ́nú jàmá, ká sì gbà fúnfin Allah. Ìdínú sẹ́rí tí nǹkan bá ṣẹlẹ̀ ní sáwọn èèyàn bá ń fapá jánu náà ṣe máa kí wọ́n pé agbẹ̀sìn má gbòfin rẹ̀ ma. Ó lè jẹ́ mùsùlùmí tó bá ti gbòfin Islam. Òfin tó lù wá sì ṣe yìí fáǹfààní èmi àti wọ́n ni. Wallahu ya'lamu wa antum la ta'lamu. Allahu lọ́mà, wàláhì àwọ̀ ọ̀mà. Àwọ̀ ọ̀mà. Ṣé Ibrahim náà sórí rẹ̀ pé kọ́mọ kẹyìn náà kún màmá rẹ̀? Kọ́mọ wa sọ pé torí pé ìyàwó bàbá wa, ẹ gbọ́rọ̀ ìyàwó bàbá wa, ìyàwó bàbá wa báwo? Tó bá pẹ́yìn lẹ́ bá ju ìyá rẹ̀ lọ, yóò máa sọ pé màmá kíni? Màmá àgbà. Tó bá pẹ́yìn lẹ́ bá tó màmá rẹ̀, màmá kíni? Màmá kékeré. Torí délé ẹ dákun, ẹ jẹ́ ká nawọ́ ọ̀fẹ́. Ẹni tó bá nawọ́ ọ̀fẹ́, onífẹ́ máa wá pàdé. Ẹni tó bá sì kọ́wọ́ rẹ̀ kò fúnfẹ́, kí ló kù tí ó wá pàdé rẹ̀? Ìkórìíra, fìtínà, ìjàngbọ̀n lójoojúmọ́ lójoojúmọ́. Èèyàn ní kú sáájú ọjọ́ kú rẹ̀, àmọ́ òrì tó kó tó kú. Ọ̀dọ̀ wa